Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bíntí o, tó bá gbọ́ mi, jọ̀ọ́ ní láti send request ẹ, torí wọ́n ló fi bàbá wa bẹ̀ mí. Bíntí, ìwọ ló jẹ́ kí n ṣe orin fún bàbá, ìwọ ló jẹ́ kí n produce orin fún bàbá, ìwọ ni. Bíntí, ìtó bá jẹ́ òótọ́, ìtó bá jẹ́ rọ́ tí mo fi parọ́ bẹ́ẹ̀, tó bá wá já mi, ẹlẹ́dàá mi á dà. Bíntí, ìkọ̀ jẹ́jẹ́ mi mo jókòó, mi ò wá ígà láti ṣorin fún bàtà fún bàbá. Bíntí, bọ́ síta kó kọjá sí bíbá ìjọ nítorí Ọlọ́run. Màá dẹ̀ pẹ́ lórí fóònù tí bá ti play kíní ìtàn.
Ẹni tó ta record bàbá àrà lẹ́kọ̀ọ́, èmi mọ̀ wọ́n wọ̀nà wọn ni. Mo ní bàbá ẹ ní sùúrù, tábà ti wá justice tán, máa introduce yín sí wọn, kò ní ìdí kẹsànwó. Wèrè igi ewédú, ó sáré lọ ẹ́ńtà bàbá yẹn.
Èmi ni igi ewédú, mo sáré lọ ẹ́ta bàbá o. Kí ni mo ẹ́ńtà nu ayé bàbá? Kí ni mo fi ẹ́ńtà bàbá? Kí ni nǹkan tí mo fi ẹ́ńtà bàbá? Ṣé mo ti wá di mílíọ̀nìyà lórí ọ̀rọ̀ bàbá ni? Ẹ mo rò pé ẹ gbọ́ nǹkan tá a sọ pé mo ní àpá ₦1 lórí orin bàbá. Mo ní àpá ₦1. Mo sì máa gbé marketer wá gan. Mi nǹkan fẹ́ dá bàbá oníbàbá láàmú bìkọ́ mi ò lè fi ti torí bàbá kí n ba orúkọ mi jẹ́ lọ́dọ̀ bàbá yẹn, nítorí pé àwọn ẹlòmíì, àwọn artist mi sì máa ní ìdírú opportunity tí bàbá rí. Mi ò ní jẹ́ kí bàbá babẹ̀ jẹ́, nítorí pé àwọn ẹlòmíì, artist míì, wọ́n sì máa ní ìdírú opportunity tí bàbá rí tí bàbá bàjẹ́ yẹn. Mi ò ní fẹ́ babẹ̀ jẹ́. Are you getting my point? Mi ò ní fẹ́ babẹ̀ jẹ́ nítorí bàbá, nítorí artist míì, ànítorí àwọn artist míì tó máa ti fẹ́ ní irú opportunity láti rí irú opportunity yẹn. Mi ò ní babẹ̀ jẹ́.
Bàbá lọ, inú bí mi. Tí gbogbo yín bá notice, ẹ lọ wo page mi, mo post orin yẹn, mo post orin yẹn because I was disappointed. People send that video to me. Bàbá look dirty, bàbá wa ń làágùn bí Christmas goat. Wọn ò tún rí.
Ìwọ ló ní bàbá ńláàgùn bíi Christmas goat. Ìwọ náà ló ń bú bàbá. Ibi tó ti ṣó tó ṣe tó fi bú bàbá, mo ṣe máa play bí báyìí. Kó lọ múrú ṣó téèyàn tèmi ti ṣe fún bàbá rí wa láyé tèmi. Ṣó tó ṣe fún bàbá, mo máa ṣe play bí. Oní bàbá ń sweat bíi Christmas goat nínú ó mẹ́rin rò pé wọ studio mi rí ṣá o. Ó rò pé ordinary studio ní studio yẹn. Àbò rò pé bẹ́gbẹ́ wọ̀ bí eléyìí ni. Lọ wọnú studio yẹn kó wàá kájé kù kalẹ̀. Ó dà pé òun ò mọ mẹ̀mẹ̀. Béèrè lọ́wọ́ bàbá tó lọ bẹ̀ gan, wọ́n á kájé kù kalẹ̀ nu studio mi. Àbò rò pé èèyàn lásán ló ń lọ studio mi ni. Kí ló rò pé ó rò pé studio bẹ́gbẹ́ wọ̀ tí mo tó jẹ́ pé ebi pa mí ṣe ni? Ebi ò pa mí ṣe. Seven boots ló wà nùbẹ̀, seven boots ló wà nùbẹ̀ with AC. Ó wà padded láti òkè délẹ̀ ní padded, padded ní látòkè délẹ̀. Ó dà pé léyìí ò mẹ̀mẹ̀. Bàbá gọ́ débẹ̀ wọ́n fọ́ àbẹ́lẹ̀ yóò mọ mẹ̀mẹ̀. Àbòròpọ̀ dárí studio ní studio mi. Àbòrò pé studio ebi ń pa mí mo ṣe studio ni. Ó dà pé ẹ̀ mọ mẹ̀mẹ̀. Ó rò pé gbogbo ẹ̀ ló máa dàbí ẹyin tẹ́ wá lo ìbò tẹ́ ẹ̀ pass ẹ̀ fail. Ẹ wà ní UK, ẹ̀ wà òkè. Ìwọ tó wà UK tó wà òkè, àwọn ẹgbẹ́ lásán ní Nàìjíríà lọ́wọ́ nǹkan tó fà sí Nàìjíríà. Ìwọ kọ́ mọ́ half a plot bóyá ló bá wọn ṣe ní Nàìjíríà rí láyé ẹ̀. Ṣé wọ́n tó tiẹ̀ lè dẹ́kọ̀? Ìwọ tó lè dẹ́kọ̀, àbó lè lo Èkó ni, lo Èkó tó bá tó ṣe tí wọ́n bá ní property ní Nàìjíríà, wàá bẹ́kọ̀ jẹ́. Ìbájọ́ oní property Nàìjíríà, ṣó máa lọ bèkó jẹ́? Ó ti bèkó jẹ́. Ìwọ tó ti bèkó jẹ́, ìbájọ́ oní property níbẹ̀ ni wàá lọ bá bẹ̀ jẹ́ pé kó má lè wọ bẹ̀ mọ́ ẹ. Ṣé wàá bá bẹ̀ jẹ́? O ò ní kọ̀ọ̀kan bẹ̀. UK tó dẹ̀ wàá bẹ̀ yẹn náà, ilé council ló ń gbé. Àwọn ẹgbẹ́ tí wọ́n ti mọ nǹkan tó ń rà sí UK. Àti Bímpé aláṣẹ àdúrà, àmọye property tí àti yẹn ní ní UK yín tẹ wà ń bẹ̀ yẹn. Obìnrin, ìwọ tó lọ́mọ ò tọ́mọ, O ò lọ́mọ tó ń tọ́, ọmọ ẹyọ kan tó bí láyé lọ́run ó wà lẹ́wọ̀n. O ò lọ́mọ tó ń tọ́ náà, ṣó lọ́mọ tó ń tọ́ ni? O ò ní bùkátà, o ò ní ọmọ tó ń kénu yàrá ẹ̀, o ò lọ́mọ ní school. Kàkà kó lọ́mọ ní school, ẹ̀wọ̀n ló ti lọ́mọ. O ò lọ́mọ tó ń rán léèwé, ọmọ ẹyọ kan lásán lásán ló bí, ló tọ́, ó dẹ̀ tọ́ tí ó fail. Wàá rò pé wàá bully mi, màá dákẹ́. Ìwọ ò lè bully mi kó lọ kó jẹ lọ, bíkọ́ odò tó ju ẹni kún lọ̀rọ̀ títí ẹ̀ kò lè gbé mi lọ. Ìwọ tá a mọ sítórì ẹ dáadáa. Àní ẹgbẹ́ àṣírí mi síta, ẹ kàn ń parabuléètì káàkiri, ẹ ń wá ṣubú mi, bẹ́ẹ̀ fẹ́ gbé mi ṣubú, ẹ ti ya wèrè.
Owó ra solar láti ra iná sí studio tí bàbá ti ń kọ, bàbá wa ń là.
Àbó lórí burúkú ni ẹ. Onílé, how many generator ni mo ní? Standby generator mélòó ni mo ní studio? Mo ní standby generator méjì ní studio. Iná ò kí ń lọ nu studio tèmi, torí òde studio lọ bèrè lọ́wọ́ bàbá tó lọ síbẹ̀. Iná ò kí ń lọ nínú studio mi. Standby generator méjì ló wà ń bẹ̀ standby. Wọn ò dẹ̀ kí ń múná lọ níbẹ̀, wọn ò kí ń múná lọ níbẹ̀ rárá àti rárá. Standby generator, two generator ni mo ní níbẹ̀ tó standby. Àwọn tó lọ síbẹ̀ kó lọ béèrè. O rò pé bí pa mí ṣe studio ni? Ó ní mi ò rówó ṣe solar. Do I have to do solar? Do I have to do solar? Solar kọ́, energy ni. Kí ni wọ́n ní sí Nàìjíríà láyé ẹ̀? Invest wo ló ní sí Nàìjíríà? Tó bá ní nǹkan Nàìjíríà, wàá máa báyé Nàìjíríà jẹ́. Kí ló rẹ tẹ́ tí wàá ṣe fún bàbá láti yọ̀ tẹ́ tí ń ṣe? Ẹ máa lé olóore lára bàbá. Ẹ̀yin náà lẹ́ ń ṣe, lẹ́ ń gbà. Ẹ máa lé olóore lára ẹ̀.
Àgùntàn yẹn, wọ́n wá ranjú, wọ́n wá singlet yẹn ti ṣá mọ́ wọn lọ́rùn.
Òun fi style Ìwọ náà ló ń fi style bú bàbá.
Ìgbà tó ti bí.
Ìwọ náà ló sọ pé bàbá sticking. Ìwọ náà ló lórí singlet tó ṣá mọ́ bàbá lọ́rùn. Ìwọ náà ló ń tú, ìwọ náà ló ń bú bàbá fúnra ara ẹ̀. Ìwọ ló ní singlet. Ẹ gbọ́, òun ló sọ pé singlet ṣá mọ́ bàbá lọ́rùn. Èmi ò mọ̀ pé èmi ò bá wọn sí Nàìjíríà. Ṣé mi bá wọn gbé Nàìjíríà ni? Èmi mọ̀ pé singlet tó ṣá ni bàbá máa wọ̀. Ǹjẹ́ mi mọ̀ pé singlet tó ṣá ni bàbá máa wọ̀? Ẹ dá mi lóhùn. Ṣé mo mọ̀ pé singlet tó ṣá ni máa wọ̀, ni bàbá máa wọ̀ lọ síbẹ̀? Èmi rò pé bàbá Mohbad ni wọ́n ni. Mo máa rò pé bàbá Mohbad ni wọ́n. Èmi ò mọ̀ pé singlet tó ṣá náà máa wọ̀ lọ síbẹ̀.
Mohbad 26 years ago, 10 years ló.
Wọ́n dẹ̀ ti di ẹ bá mi bẹ̀ wọ́n lọ́wọ́ yìí, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n aláìyàn, ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fi mí sí lọ́rùn sílẹ̀, ẹ bá mi bẹ̀ wọ́n. Àbí báwọn náà ṣe kọrin wọn yẹn náà? Mú tẹ́ ti gbàgbé. Ta ló rán mi létí? Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n o, ẹ bá mi bẹ̀ wọ́n. Báwọn náà ṣe bẹ̀ wọ́n náà? Báwọn náà ṣe kọ́ náà? Wọn ò wọ sí wọn ò rántí ìgbà tó wọ singlet tó ṣámọ́ sí i. Bàbá ti di celebrity, wọ́n ti ní fame, bàbá ti ní fame nísìn. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n aláṣejù, ẹ bá mi bẹ̀ àwọn aláṣejù kọjá rojú ṣe ilé ayé mi. Ẹhẹ́, mo ti get ẹ̀, mo ti get chorus wọn. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ àwọn aláṣejù kọjá rojú ṣe ilé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o à.
Bí mọ́ mi. Ẹ jẹ́ fi lip gloss sẹ́nu.
Eyín náà ṣọ, eyín pupa, eyín bumpa, eyín panko, eyín náà ṣọ.
Inú bí mi. Ó lè pé Bọ́dáyọ̀, mo ní bàbá, mo ní Bọ́dáyọ̀, the deed has been done, just leave him. Bọ́dáyọ̀ náà bínú gbà yẹn. Bọ̀ gbogbo yóò mọ jatajà lẹ́yìn.
Irọ́, irọ́ náà pa ò wá àjàjà kan lẹ́yìn o. Wọ́n ń japoro lẹ́yìn ni, wọ́n tó japoro lọ́dọ̀ mi o. Ẹ má dá lóhùn, irọ́ ló ń pa o. Àjàjà kan lẹ́yìn o, àjàjà kan lẹ́yìn o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bàbá, mo fẹ́ release orin. Bàbá ní àbúrò òun ní kóun má ti release orin l'Amẹ́ríkà. Ìgbà ayé mi àti Mr Miwọ́dẹ̀ tí máa sọ̀rọ̀, first time tá máa sọ̀rọ̀, orin bàbá Mohbad ló jẹ́ ká sọ̀rọ̀ ipe Ká sì ní sùúrù, ká má tí release orin yẹn. Bàbá dẹ̀ ní kí n má dá mú ìwà lóhùn, kémi release ẹ̀. Àdẹ̀jọ plan ẹ̀, àjọ plan ẹ̀ ní pẹ̀lú bàbá o. Bàbá ní kí n má dá mú ìwà lóhùn, wípé kémi release ẹ̀, wípé òun máa sọ pé òun ò mọ̀, wípé òun máa sọ pé òun ò mọ̀ kankan nípa ẹ̀ bá ṣe release ẹ̀. A dẹ̀ release orin. Ẹ gbọ́, ṣé kà mo ṣe? Ṣé kà ni mo ṣe? Mo ṣorin nínú studio mi ni. Ṣé ìkà ni mo ṣe? Ẹ rí i pé ẹ̀yin náà lè fẹ́ ká tú gbogbo ẹ̀ sọ̀ online, àtú gbogbo nǹkan tá a ṣe tí lè fi jó, gbogbo ẹ̀ la máa tú sọ̀ online. Gbogbo nǹkan tá a ṣe tí lè fi jó, gbogbo ẹ̀ la máa tú.
Ó lọ ká bàbá mọ́lé ní Kòròdú ni tó ní kó máa lọ Ṣàngó.
Mi kò lọ ká bàbá mọ́lé, ẹ má dá lóhùn, mi ò ká bàbá mọ́lé. Nítorí ẹ, this is my own side of story ni mò ń ṣàlàyé fún yín yìí. Mi ò lọ ká bàbá mọ́lé, Dublin mo wà. Báwọn ìfẹ́ lọ lé bàbá, báwọn ìfẹ́ lọ lé bàbá, bàbá ló ń pè mí 24/7 ni bàbá fi ń pè mí. Bàbá dẹ̀ fún mi ní ọjọ́ tó máa bẹ̀rẹ̀ sí ní lọ record. Wọ́n dẹ̀ lọ sí studio, mo dẹ̀ fún wọn lówó mọ́tò wípé kán gbé Uber. Wọ́n dẹ̀ gbé Uber lọ sí Sango, ilé mi, nínú ilé mi. Wọ́n dẹ̀ gbé Uber lọ sí Sango. Mo dẹ̀ gba hòtẹ́ẹ̀lì fún bàbá, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ recording. Mo dẹ̀ fún bàbá lówó oúnjẹ, mo fún bàbá lówó expensive. I manage him as protocol, I manage him. So kí ni mo wá ṣe tí mo fi jẹ̀bi? Ọlọ́run ẹlẹ́dàá mi á dá fún yín. Wàláhì, ẹlẹ́dàá mi ló máa dá fún yín. Lẹ́yìn ilé mi ò ní ṣàlàyé fún yín mọ́. Ó ti yé yín. Lẹ́yìn ilé mi ò ní ṣàlàyé fún yín mọ́. Lẹ́yìn ilé mi ò hold anybody explanation. Bàbá lè gbé mi lọ sí court tó bá pè mí àti wọn lágrímẹ̀nt. Ṣé bàbá lè gbé mi lọ kóòtù ni? Ṣé mi àti bàbá lágrímẹ̀ntì kankan ni? Ẹ àbí òye yín? Ṣé mi àti bàbá lágrímẹ̀ntì kankan ni?
Kọ́ máa lọ Ṣàngó. Ìkà ìwọ tó fi bàbá yẹn jẹun. Àní gbogbo yóò tí máa support bàbá gbà yẹn àti ìgbà nǹkan fún bàbá.
Tí n bá fi bàbá jẹun, kọ́ ló ń gba oúnjẹ lẹ́nu mi. Tí n bá jẹun, tí n bá rí ₦1 lórí ọ̀rọ̀ bàbá láyé mi rí, tí mo pa owó lórí ọ̀rọ̀ bàbá, kọ́ ló ń gbàjẹ́ lẹ́nu mi. Tí n bá rí owó rí lórí bàbá, lórí orin tí mo ṣe fún bàbá, gbogbo nǹkan tí mo ti fọwọ́ ọwọ́ mi ṣe kó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Tí n bá pa ₦1, ₦1 tí mo rí lórí orin bàbá, tí mo dẹ̀ jẹ́, tí mi ò dẹ̀ fún bàbá yẹn lówó, kẹ́lẹ́dàá ẹ̀ kó dáa fún mi, kí ẹlẹ́dàá ẹ̀ kó dáa fún mi. Because marketer ò tí kú, marketer wà láyé, bàbá náà lè pe marketer. Mo ní kán lọ bá marketer ká tó bẹ̀rẹ̀, mi ò ṣe nǹkan àṣírí. Kán lọ bá wọn lè pe marketer, kán pe marketer, iye tí marketer tà ń bẹ̀, kó lọ kówó fún wọn. Ṣe báwọn lọ lórin? Mo dédé gbórin fún marketer ni. Mo dédé gbórin. Ṣé àwọn lórin alákọ̀ọ́kọ́ tí màá kọ́ gbé fún marketer ni? Tí ó máa jẹ́ pé àwọn kan jẹ́ àfibiṣó lóore ni. Ṣé àwọn máa jẹ́ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ gbé fún marketer ni? Ṣe ń gbá mi ò rí lórí orin bàbá, mo jẹ gbèsè bọ́ ọbẹ̀ níṣẹ́. Mo ní mo jẹ gbèsè, mi ò tó pe marketer gan, mi ò tó pe marketer padà. Bìkọ́ ojú ń tì mí àti pe marketer, bìkọ́ owó tí marketer gan náà kò rí. Ṣé owó ta fi print jacket ni, ta fi print CD ní náírà, ta lọ print CD ní náírà? Ibi tó ti ń print CD ló ń jẹ́ náírà, náírà. Níbi tí wọ́n ti ń print CD, ibẹ̀ ló ń pè ní náírà. Tẹ́ bá gbọ́ tí mo dákọ náírà, ibẹ̀ ló ń pè ní náírà. Ìwọ tó yẹ pé ò ní làákàyè, tó yẹ pé ẹ̀ mọ́jú kẹ́ ẹ báyé nǹkan jẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe lè nǹkan tó lè bàjẹ́ náà ló ń bàjẹ́ yìí. Ó lè bà tèmi jẹ́. Nǹkan tẹ́ lè bàjẹ́, relationship tẹ́ lè bàjẹ́ náà lẹ ti ń bàjẹ́ yìí. Relationship tẹ́ lè bàjẹ́ lẹ ti ń bàjẹ́ yìí. Ọlọ́run ló tiẹ̀ ní kí n má tí ì náwó jìnnà lórí ọ̀rọ̀ bàbá. Tí bàbá tún ní pé àwọn fẹ́ ṣe fídíò, àwọn fẹ́ ṣe fídíò orin yẹn, tí mi ti lọ bẹ́ kí n sì máa tún náwó fídíò. Tí bàbá sọ pé àwọn fẹ́ ṣe fídíò orin, pé ká tó lọ máa ya fídíò, Ọlọ́run yọ mí tí n tún ti lọ bẹ́ kí n lọ ya fídíò, ẹ bá máa blame mi ni. Àbẹ gbọ́ rí lẹ́nu mi? Ṣé ẹ gbọ́ rí lẹ́nu mi? Ẹ̀yin náà lẹ́ni ká wá sọ gbogbo ẹ̀ ta.
Nǹkan tá a sì ti lè fi jóná, gbogbo ẹ̀ la máa sọ ń ta. Ọlọ́run mi ò kú ní nǹkan àṣírí tí mò ń hide ọ̀. Ẹ̀yin lẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, àbá yín bàjẹ́. Ọmọ bó bá ṣe ṣe máa bẹ́ẹ̀ ṣe ni, tó bá bàjẹ́ abẹ́ bàjẹ́. Ẹ̀yin lẹ fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, àbá yín bàjẹ́ ọ̀.
Bàbá, èmi nìkan mo support bàbá ń gbà yẹn. Kó má lè fún bàbá ní wọn.
Màá sọ fún yín pé gbogbo àwọn tẹ́ ẹ̀ lọ rojọ́ fún yìí, gbogbo àwọn tẹ́ ẹ̀ lọ rojọ́ fún yìí, wọn ò lè help yín. Wọ́n máa bà nǹkan jẹ́ mọ́ yín lára ni. Wọ́n máa bà nǹkan jẹ́ nítorí pé a sì ń sọ̀rọ̀ justice for Mohbad lẹ́sìn rò pé ẹ wà relevant. Tábà sọ̀rọ̀ bọ́ justice for Mohbad mọ́, kò sẹ́ni fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ṣe mu. Ọlápá sì ń sọ̀rọ̀ justice for Mohbad lẹ́sìn ṣe ń rò pé ẹ wà relevant. Ó ti yé yín.
Náírà nínú owó tó make. Àwọn yẹn lè wá ní kọ́ máa, àwọn yẹn ló fẹ́ ja justice. Àwọn tó ti jẹ dòdò tó lè sọ dòdò, tó jẹ́ pé they are just out there to milk the public. They are just out there to lie and donate, donate.
Ìyá wa. Bẹ́ẹ̀ ṣe pé platform yìí ní Dáókù Nation, ẹ ti wọ́n dáwó fẹ́yìn náà, kò sẹ́ni tí ò benefit lórí ẹlẹ́dàá platform yìí máa dáa fún yín. Ẹ kò sí tí ò benefit nínú yín lórí platform yìí. Gbogbo yín ìtó kọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ níbí báyìí, ìtó kọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló pọ̀ nù yín, tó jẹ́ pé bí báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, òun ló pọ̀ nù yín. Are you getting my point? Tẹ́ ẹ bá pè ní Dáókù Nation, wọ́n dáwó fẹ́yìn náà bí báyìí, wọ́n dá owó, ẹ ti benefit lórí platform yìí bí báyìí. Kò sẹ́ni tí ò benefit. Bàbá Mohbad gan ti benefit lórí platform yìí dáadáa.
Ṣe fẹ́ gbọ́? Ìwọ tọ́rọ̀ bàbá Mohbad bá ti sú, ìwọ tó fi pé bàbá Mohbad ti ń ṣakọ, f off. Ìgbà tí bàbá Mohbad bẹ̀rẹ̀ justice, kò pè wá. Bójé mi gan ló sú lọ́la ní tiẹ̀.
Sórí bàbá Mohbad kan ló pè mí sí justice for Mohbad. Bàbá Mohbad ò kọ lẹ́tà sí mi. Bàbá Mohbad ò kọ invitation fún mi pé kí wọ́n bá òun ṣe justice for Mohbad. Bàbá Mohbad ò lè ní kí n fi sílẹ̀. Are you getting my point? Bàbá Mohbad ò lè ní kí n fi sílẹ̀. Are you getting my point? Bàbá Mohbad ò lè sọ pé kí n fi sílẹ̀ because wọn ò kọ invitation fún mi, wọn ò kọ lẹ́tà pè mí. Fúnra ara mi ni máa decide fúnra ara mi. Bàbá Mohbad kan ló pè mí sí i, torí bàbá Mohbad kan ni mo ṣe ń ṣe, torí justice for Mohbad ni. Justice tó wà nínú ẹ̀ ni mo represent. Ó ti yẹ, justice tó wà nínú ẹ̀ òun ni mo represent.
Fún yín lára bẹ́ẹ̀ pé mi gan pé fídíò jáde ni màá sọ pé má worry, màá jáde ni màá máa sọ. Tí má dẹ̀ jáde, màá máa sọ nǹkan mi. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ṣé nǹkan tí mo sọ yẹn bọ̀ tí pé kí n wá bọ́ta kí n máa sì règùn lórí ẹni tó kú, ẹ̀ máa láàánú.
Ta ló sìrègùn? Ìwọ náà ló máa ń sìrègùn. Ìwọ ló ti sọ fún gbogbo àgbáyé pé òun san 100,000 fún bàbá lóṣù. Ìwọ ló ń sìrègùn. Ara àwọn nǹkan tẹ̀lé ń ṣe fún bàbá tẹ́ fi mú bàbá yẹn, tẹ́ fi ambush ẹ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ti ambush bàbá ni? Ẹ ti ambush ẹ̀ bó ṣe wà yẹn. Ẹ̀yin lẹ ambush bàbá. Ó ti yẹ, ẹ̀yin lẹ ambush ẹ̀ tó bá ipò lọ́pọlọ.
Ẹ ti ẹ̀ wo bàbá yẹn pé he's going through some pain. Ẹ ti hàn attack ẹ, kò mórè, kò mórè. Is it by force?
Mi kò sọ pé bàbá ò mọ̀ọ́re, mi sọ rí.
Is it by force? Ẹ̀yin olóṣì, olórí burúkú.
Ìwọ gọgọ olórí burúkú ni ìwọ gan. Aláyé bàjẹ́ ni ẹ, aláyé kù síbi kan, aláyé polúkúrúmuṣu ni ẹ, aláyé tẹ̀, aláyé bẹ́ẹ̀dì ni ẹ, tó jẹ́ pé ò rí nǹkan tó lè fi ṣó àwọn ẹgbẹ́ ẹ ní UK tẹ wà yẹn. Wọ́n ń ṣó nǹkan tó wà better nínú UK yẹn. Ò rí nǹkan tó lè proud of, tó lè fi yangàn. Ò ní nǹkan tó lè fi yangàn nínú ilé. Aláyé polúkúrúmuṣu ni ẹ, Bukky Jesse. Orí ẹ ti dàrú, ti ya wèrè, ó lọ́pọlọ. Aláyé bàjẹ́ ni ẹ, aláyé bàjẹ́ o, aláyé bàjẹ́ bíi ti Bukky. Wèrè tó bọ́mọ ọ̀nà ẹ̀sùn ẹni tó ti tán ti pẹ́, wèrè tó bọ́mọ ọ̀nà ẹ̀sùn ẹ̀rí kò lójú tì ní. Amúnibú ni ẹ̀ràn ìbíyẹni, ìbíyẹ fọ́jú ọ̀tún ẹ̀ràn ẹ̀fọ́ tó ṣe. Aláyé bàjẹ́ ni ẹ. Ìwọ tó wà ní UK tó wà òkè, àbó wà òkè ní UK tó wà yẹn ni àkọ́bí ẹ láyé, ọmọ ẹyọ kan tó ní láyé lọ́run, ó fi dájọ́ ni nínú ayé. Ìwọ nìkan wá ń dá lọ ayé, ó wá ń ṣe fake life. Depressed ti wá ba ayé ẹ jẹ́, irun funfun ti wá ba ayé ẹ jẹ́ lórí. Orí ẹ ti dàrú. Orí ẹ ṣe kí ni? Orí ẹ bàjẹ́ gan, Bukky Jesse.
Mo wà nú ẹgbẹ́ ẹ ni. In anything, mo ò ṣẹgbẹ́ ẹ. Tó bá ná ní property Nigeria, I have more than property. Níbí báyìí náà, I have more than property. Àwọn ọmọ mi ń ṣe dáadáa nínú ayé. Ìwọ ló lọ́mọ tó ń ṣe dáadáa, ló ti lose, ó lose, ó pòfo nínú ayé. Lọ wo báwọn ọmọ mi ṣe ń ṣe dáadáa nínú Dublin tàwa yìí. Àbò lórí burúkú ni ẹni. They are doing well nínú ayé. Ìwọ ló rí nǹkan tó lè fi ṣòwò, lọ́mọ tó lè fi yangàn. Ó lọ́mọ tó lè fi yangàn láyé láyé, ò nọmọ tó fi yangàn, ó rọmọ yangàn. Orí ẹ̀ ti dàrú. Wàá rò pé gbogbo everybody ló lè sọ̀rọ̀ sí. Ó lè sọ̀rọ̀ sí mi, irú ẹ̀kọ́ ó kéré, òbí ló bíntín.
Jàtìjàtì, mo wo gbogbo wọn náà, mo pa wọ́n pọ̀, mo pa wọ́n pọ̀, wọ́n dàbí things fall apart. Ìkan ògbé kan, àwọn olóòórùn ẹlẹ́nu ń, àwọn onídọ̀tí, àwọn olóṣì tán ní good reputation.
Ìwọ ló ní dọ̀tí tó yẹ pé fake life lẹ́ ń live. Onídọ̀tí ní ẹni Manchester tó wà yẹn. Ó mọ báyìí máa ń dún ẹ kiri ń bẹ̀ ni. Onídọ̀tí olóòórùn ni ẹ. Ó mọ wípé fẹ́ para ẹ lórí ọ̀rọ̀ asẹ́ ni, asẹ́nami, asẹ́nami. Ó mọ wípé fẹ́ para ẹ lórí pé asẹ́ ò fẹ́ ni. Ó mọ̀ pé ó fẹ́ para ẹ nítorí obìnrin sọ̀wà lólóhùn òrólé ọkọ. Ó lè lórí ọkọ nítorí pé ò níwà tọkọ lè jèrè, ó níwà tó lè benefit láyé ẹ. Ó ti yẹ, ó níwà tán lè benefit nínú ayé ẹ. Obìnrin sọ̀wà lólóhùn lórí ọkọ, ìtorí ẹ̀ ló ṣe pòfo. Ó pòfo, ó ní nǹkan tó ń dùn ẹ̀ nínú. Only social network ló ti ń rí dùnú. Àwọn ọ̀rọ̀ tó lè sọ tó lè máa fi rí dùnú náà ló ti ń sọ yìí. Eyín bu ń pa, eyín panpo, eyín panpo, eyín ponpa, eyín bu ń pa, eyín náà ṣọ́, eyín náà bí, eyín náà gé, eyín náà jẹ. Orí ẹ ti dàrú. Àmọ́ nǹkan tó dánwò nínú fracas ni tó ní kó lọ pa àwọn èèyàn 15. Ìbájọ́ oníbẹ̀rù Ọlọ́run lọ́kọ̀ wá ní kó lọ pa èèyàn 15, tó list àwọn ọmọ bàbá ẹ̀, àwọn ọmọ ìyá ẹ̀, tó ní kó lọ pa wọ́n dànù. Ìbájọ́ oníkan tó ń dùn ẹ̀ nínú wa ní kó lọ pa àwọn èèyàn 15 dànù. Èèyàn ya Ṣẹ́gun tó lọ bá ya Ṣẹ́gun, tó ní kí ya Ṣẹ́gun kó bẹ wẹ́ni tó lè pa èèyàn 15. Orí ẹ̀ ti dàrú.
Ẹ kó sì dànù, gbogbo yín ti gbàbọ̀dé. Mo ti sọ fún bàbá, ẹ mọ platform tẹ máa lọ.
Àdàbí mi kún invite bàbá.
Tó bá ti sílẹ̀ àwọn critical thinkers, alábọ̀dé ní gbogbo àwọn.
Mi invite wọn, mi pè wọn.
Ti sọ fún bàbá, mo ní bàbá mi ní bá yín dá sí ilé tí mo bá yín dá sí gan, owó ṣe fún yín ni. Báyìí ló pa lọmọ ẹkú náà. Ẹ mọ iye táwọn kan wà behind the camera tó ń san fún therapist. Bàbá yẹn ya wèrè, Ọlọ́run ni ò ya wèrè. Ẹ mọ ogun tí bàbá yẹn face ni. Is it because you are not coming out to talk about it? Èyí olórí burúkú ẹ tí wàá fẹ́ frustrate life bàbá yẹn. Ọlọ́run máa.
Ìwọ gọgọ ló lórí burúkú, aláyé bàjẹ́. Ìwọ gọgọ láláyé polúkúrúmuṣọ, aláyé pokún, aláyé pin síbì kan. Ìwọ láyé ẹ ti pin, lò ní nǹkan tó lè fi ṣó o, ní nǹkan tó dá láyé ẹ tó lè fi ṣó rárá àti rárá. Ó ti yẹ o, ní nǹkan tó lè fi ṣó o, ní nǹkan tó ń dùn ẹ nínú. Gbogbo ìdùnnú ẹ ti bàjẹ́, àbẹ́ẹ̀kọ́? Gbogbo ìdùnnú ẹ, gbogbo nǹkan tó lè fi dunnú ti bàjẹ́. Ìwọ ló ní nǹkan tó wà láyé, ó kàn wà láyé lásán. Ọkọ bábù, ìyàwó bábù, ọmọ bábù, ilé bábù, property bábù, ó kàn wà láyé ni. Ó lọ mọ nǹkan táwọn ẹgbẹ́ tó wà ní Manchester yẹn sẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ sẹ́, àwọn tó jẹ́ ẹgbẹ́ ní Manchester yẹn, kó lọ wo nǹkan tó bínú sí Nàìjíríà, tó ń rì sí Nàìjíríà, including us báyìí. Irú wa báyìí, irú wa báyìí, a rí nǹkan mọ́lé. Irú wa báyìí, a rí nǹkan mọ́lé, a rí nǹkan mọ́lé. Ìwọ ló ní anything tó lè fi show up. Ó ti fi gbogbo owó ẹ ti fowó lògbà tán. Lógbàlógbà ayé, ẹ rọra o. Lógbàlógbà máyé, lógbàlógbà, lógbàlógbà ayé, ẹ rọra o. Lógbàlógbà láyé, lógbàlógbà, lógbàlógbà ayé, ẹ rọra. Ó ti fáyé lògbà tó ti lò, wọ́n ti lò ẹ́ mọ́gbà. Ah, wọ́n ti lò ẹ́ mọ́gbà. Ó wà ní UK, ó wà òkè, wọ́n lò ẹ́ mọ́gbà tí ayé ẹ ta, ayé ẹ ta pa ò, ó rí nǹkan fi kún.
Bukky Jesse, ayé ẹ ta.
Máa frustrate yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ máa túká ni. Ìmọ̀ oríta mẹ́ta kì í jọ. Ìmọ̀ gbogbo yín ò ní jọ. Ẹ fọwọ́ ara yín ṣera yín ni. Ìyẹn ló ṣì.
Ìyẹn tí ń bá lé bàbá.
Àbòsí pa wọ́n pọ̀ nation.
Àbòsí òkú mi òkú, ẹ̀yin lẹ́ ń gang fight. Ẹ̀yin lẹ́ ń gang fight, mi ò gang fight.
Ẹ̀yin lẹ polókókó wa mọ̀.
Ẹ̀yin lẹ́ ń gang fight.
Ẹ̀yin lẹ́ni free Jesus, crucify him. Ẹ̀yin lẹ wá justice, ẹ̀yin lẹ tún attack justice. Make it make
Mi kò attack justice. Wọlé ilẹ̀ attack justice, èmi ò attack justice. Ẹ gbọ́, ṣé mo attack justice? Ṣé mo attack justice? Ẹ̀yin fans mi, ṣé mo attack justice? Ibi tí n bá ti attack justice, kẹ́ bá mi wí. Ṣé mo attack justice? Mi ò attack justice. Ọlọ́run jẹ́ kí attack justice. Ẹ̀yin gọ́gọ́ lẹ̀ attack justice. Ẹ̀yin lẹ̀ attack justice. Oh.
Bunch of non-entities.
A bunch of non-entities.
Bunch of deluded fools.
Deluded fools. Ó rí kó ti sọ òyìnbó. Ọ pẹ̀lẹ́.
Ẹ̀yin èèyàn gidi, ẹjọ́ mo bá yín sọ̀rọ̀. Bàbá, ẹ ṣáà ní sùúrù tí yín o. Gbogbo look forward wa ó di on the 11th. Ṣé ń gbọ́? On the 11th, autopsy ń bọ̀, Sam Larry ń bọ̀. Ṣé nǹkan tí mo sọ yín? Àwọn tó kù náà ń bọ̀. Ẹ ṣáà máa wò ó ti yín. Ṣé ti gbọ́? Ẹ máa wò ó ti yín. Look forward to the autopsy and let's look forward to the toxicology. Nǹkan tí mi ń dúró dè nìyẹn. Ká tó continue, ká tó mọ bí ká tún ti máa mú ọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? So please look forward to 11th April. Ṣé ń gbọ́ mi?
Tọ́rọ̀ mi ti tán.
Àwọn tó bá dumb tán ní dumb skulls, àwọn old fools that listen to lies, that they cannot use their medulla oblongata. Tó bá tiẹ̀ parọ́ fún yẹn ló common.
Ọ̀rọ̀ ẹ̀ ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ yẹn, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ yẹn. Káyà ṣe báńbáṣì, ọ̀rọ̀ mi ti tán. Ìwọ lọ́pọlọ lílọ yìí, aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu, aláyé kù síbì kan. Ìwọ tó yẹ pé ayé ò yẹ, ó wá nu ayé, ò rádùn ayé, ò ní nǹkan tó bá nǹkan báyìí, ò lè ní nǹkan pàtó báyìí ló ń dùn ẹ́ nínú ayé tó wà yìí. Kàkà kó dùn ẹ́ ló ń bà ẹnu jẹ́ ni. Ìwọ ló wá fẹ́ wá fẹ́mi. Orí ẹ̀ ti dàrú. Bukky Jesse, orí ẹ̀ dàrú, ó ti ya wèrè gan pàápàá. Ìwọ kọ́ leléyìí ni? Ìwọ tó ń gbèjà bàbá Mohbad kọ́ leléyìí ni? Ìwọ kọ́ ni ni?
Ẹgbọ́n tí Wùmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ pa òun àti Wùmí? Kí ló mọ̀ pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀dẹ̀ gbọ́ sí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ̀ tọ́? Báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera?
Ṣé ń gba ìwèrè tó ń bú mi ni o?
Ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad.
Èmi ò tí ì ṣerú ṣóì fún bàbá o. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Èmi ò ṣerú ṣóì fún bàbá o. Níbi táyé yín bàjẹ́ sí.
Àwọn kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́, ṣùgbọ́n àwọn concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo yín máa tú. Mo ti sọ fún yín pé I am not giving up.
I'm not giving up either.
Ìwọ ni gbogbo yẹn máa pàtì.
I'm not giving up either.
I'm a competition either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe.
Ẹni tó ń bú mi sí ni o, tó ń gbèjà bàbá o.
Sórí òkè kó lọ gbàdúrà fún Bàbá àti Wunmi jọ plan.
Ẹni tó ń gbèjà bàbá leléyìí o. Ẹni tó ń gbèjà bàbá leléyìí o. Ó ní kó lọ arrest bàbá. Àwọn aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu. Who's next? Onílé wá lórí ọ̀rọ̀ Gàníyà. Onílé dà, wọ́n ní kó wá ṣàlàyé bí Gàníyà ṣe jẹ́, because wọ́n ló jẹ́ kí n mọ Gàníyà. Àwọn aláyé bàjẹ́.